I think Reverend ló sọ fún mi nígbà kan wípé ọkùnrin kan ó wá ṣe ìsọjí nílùú yìí, wípé ibi tó ti ń ṣe ìsọjí yẹn about 7 years bí 8 years now, ó ní ó ń ṣe ìsọjí yẹn lọ ló ṣe dúró nìyẹn. Ó ní ẹ̀mí Ọlọ́run sọ wípé ọba tó máa jẹ lẹ́yìn ọba tó wà ń bẹ̀, wípé Kìrìsìtẹ́nì ló máa jẹ́. Wọ́n nígbà tó tún sọ yẹn tán, ó wá tún pòṣàn, ó ní àlùfáà ló máa jẹ́. Ọdún 8 sẹ́yìn, ìgbà tó ẹni yẹn ń sọ, èmi gan mọ̀ pé mo lè jọba, kò tiẹ̀ sí nǹkan tó kàn mí pẹ̀lú ipò ọba. So àsọtẹ́lẹ̀ òun ló gbé mi dórí ìtẹ́ yìí. Ó dẹ̀ nídìí tí Ọlọ́run ọba ṣe gbé mi wá sí ibí yìí: àlàáfíà àti ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́, òun ni Ọlọ́run ọba ṣe gbé mi wá. Àwọn ariwo tá à ń gbọ́, ariwo ọjà ni o. Mo sọ fún yín nígbà tó kọjá o. Ṣé ẹ rí, tẹ bá lọ sí ọjà ní ọ̀sán, tẹ bá dé ibẹ̀ ní alẹ́, ẹ ní mọ̀ pé ọjà kan náà ni. Ìyẹn ló sì máa ṣẹlẹ̀ sí wa ní Ògbómọ̀ṣọ́. Ṣé nǹkan tí mo sọ yé yín? So, àlùfáà sọ wípé ṣẹ́bọ̀ tí ìmọ́lẹ̀ bá dé, ogun wa paradà bọ̀. Ṣé ẹ rí, ìgbà míì àwọn nǹkan kan wà bí èkúté, aáyán, nǹkan kan tó yẹ pé òkùnkùn ni wọ́n nífẹ̀ẹ́. Ìgbà tẹ bá tọ̀nà, ẹ sì máa máa rí wọn tó sì máa máa sáré, aáyán sì máa máa sáré. Ṣùgbọ́n tí ẹ bá fi iná yẹn sílẹ̀, ẹ̀yin á rí pé eku, aáyán, gbogbo ẹ̀ wọ́n ò ní sọ kankan. Eku àti aáyán là ń rí nísìnyí, but ẹ ṣáà jẹ́ kí ìmọ́lẹ̀ àníṣe rí ìmọ́lẹ̀ wa, ìmọ́lẹ̀ gbogbo wa ni, kò ń ṣe ìmọ́lẹ̀ èèyàn kan, nítorí gbogbo wa ni Jésù sọ fún, "Let your light." That's it. Mo fẹ́ fi ìyẹn lẹ̀, gbogbo yẹn máa máa yé wa la ṣe ń lọ, torí gbogbo ẹ̀ ò lè yé wa lẹ́ẹ̀kan náà. Yẹ pé tí gbogbo ẹ̀ bá ti yé wa lẹ́ẹ̀kan náà, kò sí ìdí tá fi lọ sí church mọ́. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí la tún lọ ní following week fún? So a máa máa gbọ́ lọ náà ni. Kò sí èèyàn kankan tó lè jókòó kó sọ pé kò sí ọ̀rọ̀ Ọlọ́run tóun nídìí láti gbọ́ mọ́. Ẹ ti wọ̀ pé ní òun Ọlọ́run nìyẹn, because his mercies are new every day, every morning. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ, nítorí one hour ló yẹ ká máa lò, mi ò fẹ́ ká máa lò ju one hour lọ, especially tá a bá máa ṣe ní ọjọ́ Sunday. Òun ni wípé àjọ̀dún kan ń bọ̀ ní December 19th to 23rd. Mo dẹ̀ gbọ́ wípé àwọn kan wọ́n sọ wípé báwo la ṣe fẹ́ ṣe ọdún ìbílẹ̀ ẹ̀, àwọn egungun kankan. Ẹ jẹ́ n sọ̀dí fún yín. Ọdún lé ní 30, ọdún kan lé ní 30 ọdún òun mo fi ṣàlùfáà. Ẹ gbàgbé ọjọ́ tí mo tẹ̀ ti fi ẹ̀mí mi fún Jésù, tí mo fi ń dúró lórí àlùfáà tí mò ń wàásù. Kò sí ọdún kan tí mo lè ṣe yàtọ̀ sí ọdún Jésù, nítorí ọdún tí mo dé ní ìsìn, ibi tí mo dé ní ayé mi ní ìsìn, èyí ò lè sọ fún mi pé kò sí Jésù mọ́. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ìyẹn ò lè, ìyẹn mo ti kọjá. Mélòó ló fẹ́ kù fún mi? Eye tó kù kò tó yìí tí mo ti lò. Ẹ̀hẹ́, ṣé ìsìn tí mo ti fàyè mi fún Jésù, tí mo jẹ́ pé ọ̀rọ̀ Jésù ni mo sọ fún 31 years. Mo dẹ̀ sọ lókè ni o, pé mo sọ nísàlẹ̀ yìí lónìí. I was a regional pastor in Redeemed Christian Church of God. Àwọn tó bá lọ Redeem wọn mọ, regional pastor ni mo ti jẹ́ for many years. Highest a lè jẹ́ ní Amẹ́ríkà, òun ni mo dé. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ̀hẹ́n. Ìdí tá a fi fẹ́ ṣe òun ni nǹkan tí Ọlọ́run ọba ó lé upon my mind.
That àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ń ṣe dáadáa ní ẹ̀yìn odi. Ṣe nǹkan tí wọ́n máa ma fi wálé. Tí wọ́n bá wálé, wọ́n á rí ìlú wọn ló ṣe rí, wọ́n á lè jẹ́ ká rí ìdàgbàsókè. Ṣé nǹkan tí mo sọ yé yín? Nítorí tó bá bẹ̀rẹ̀ sí wálé, ṣé ọwọ́ òfo lọ́ba wá ni? Wọ́n á kówó wá, wọ́n á wá náwó, olóòtẹ́ẹ̀lì, onírẹsì, aláta, oníyọ̀, gbogbo wọn, wọ́n á ráyè tà. Ilé wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí rí pé àwọn nídìí láti tún ilé wọn ṣe. Àwọn onífọ́níṣọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí tà. Àwọn tó ń ṣe wíńdò, wọ́n á bẹ̀rẹ̀ sí kọ́lé. Wọ́n á bẹ̀rẹ̀ ní ìlú sí ń dàgbàsókè nìyẹn. Is external money, òun ló máa ń jẹ́ kí ìlú dàgbàsókè. Owó ta níbí, a kàn máa máa rán lọ láàrin ara wa ni. So tá a bá fẹ́ kí owó kó increase, we have to bring external fund. I find out pé nǹkan kan tó lè kó Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àtoníṣẹ̀ṣe pọ̀, òun ni culture wa. So no matter how spiritual you are, ẹ wo àlùfáà tí wọ́n wàásùn, wọ́n jù mí lọ lọ́jọ́ orí, culture ló jẹ́ kí wọ́n dọ̀bálẹ̀ nígbà tó fẹ́ bá mi sọ̀rọ̀. So ẹ má jẹ́ ká máa rò pé culture wa is all fetish. Ṣé nǹkan tí mo sọ yé yín? Our culture is not all bad. It's not all terrible. So àwọn culture wa kọ̀ọ̀kan wà tí Ọlọ́run, ó nídìí tí Ọlọ́run fi jẹ́ ká jẹ́ Yorùbá, ó nídìí tí Ọlọ́run fi jẹ́ ká jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ó dẹ̀ ní àwọn nǹkan kan tí wọ́n ń ṣe tó gbé ìlú wa dé ibí yìí. Ṣùgbọ́n nítorí a ti jẹ́ ọmọ ìmọ́lẹ̀, à á wo nǹkan tó jẹ́ tìmọ́lẹ̀. Bó ṣe rí àwọn kan tí òkùnkùn yẹn lọ́sìn wà, àwa lè sọ pé kọ́ máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Tiwa la máa máa ṣe. Owó òfowó lọ́rùn, ojú ọ̀run ó tó ẹyẹ fò. Ṣé nǹkan tí mo sọ yé yín? Mo dẹ̀ sọ nǹkan kan ní ìgbà tá a ṣe kinní yìí last. Ṣé rí iná yìí tí a bá fi sílẹ̀ báyìí, kò sí ní òkùnkùn yẹn sì lè tó, kò lè wọnú ilé yìí kó wá jẹ́ kí ìmọ́lẹ̀ bá wà bímọ. Ṣé mo iná yìí tàbá as long tàbá fi sílẹ̀, òkùnkùn lè wọnú bí. So iná ò ń bẹ̀rù òkùnkùn, òkùnkùn ló máa ń bẹ̀rù iná. Nítorí kò sí tókùnkùn bá ṣú, tí iná bá débẹ̀, ó máa paradà ni. But tí iná bá wà níbì kan, òkùnkùn kò lè borí ẹ. So tá a bá sọ pé ọmọ ìmọ́lẹ̀ ni wá, òkùnkùn ò lè borí wa. Ṣé nǹkan tí mo sọ yé yín? So nǹkan tá a fẹ́ ṣe ní December is àjọyọ̀ ni. Àjọyọ̀ nǹkan tó ń jẹ́ kí a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. So àwọn eléégún, wọn á ṣe eégún wọn. O ò nídìí láti wá tó o bá fẹ́ wo eégún. Ṣùgbọ́n àwọn kan fẹ́ wo eégún, wọn á lọ fún eégún. Àwọn ò wá lè sọ pé torí a jẹ́ Kìrìsìtẹ́nì, eléégún ò lè ṣe eégún mọ́. Nǹkan tó bá wọn ẹlẹ́nu ẹlẹ́nu ẹ fẹ́ lè fẹ́ ni ẹ̀ sọ, o kò ní gbọ́ nǹkan tó fẹ́ sọ ni. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? A lè sọ pé kí Mùsùlùmí má ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe. Mùsùlùmí ni wọ́n, ìgbàgbọ́ tí wọ́n nìyẹn. So oríṣiríṣi ìgbàgbọ́ ló wà. Ìgbàgbọ́ wa kò nídìí láti yà wá. Ṣọ́rọ̀ mi yé yín? Ìgbàgbọ́ tèmi mo mọ̀. Kò sẹ́ni tó lè bá mi sọ nǹkan tuntun, ó tiẹ̀ ti pẹ́ jù. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àṣà èèyàn kan sọ, ó ní tí Jésù bá lóun ò lọ sọ́run mọ́, òun sì máa lọ sọ́run, òun fúnra rẹ̀ òun. Wípé ó ti pẹ́ jù. Wípé Jésù ò lè convince òun wípé kò sí ọ̀run mọ́. Ó kàn fi, Olúwẹ̀ kàn fi ṣàpèjúwe lóhun ṣe wà convince pé ọ̀run wà. So ẹ jẹ́ kí a prepare for this. Ẹ jẹ́ sọ a major one tó kàn wá. Òun ni Ọjọ́ Sunday 22nd, ìjọ yẹn la máa ṣe Thanksgiving. A máa ṣe ní Bula. A máa ṣe Thanksgiving ní carnival wa àti Thanksgiving one year anniversary mi. So it will be on Sunday. Màá bá àwọn ọ̀gá, àwọn bàbá wa nínú Olúwa, a bá wọn sọ̀rọ̀, a wo time, nítorí àwọn èèyàn wọ́n ní láti lọ sí church tiwọn. A wo time tá a máa ṣe, and we are having a guest minister tó máa wá ṣe, but àwa náà la máa organize it. So ìyẹn ni mo fẹ́ invite gbogbo wa sí personally. There are a lot of activities also tí a máa ṣe in those 5 days. Àwọn èèyàn ní báwo mo ṣe ń jókòó sí tó bá ń ṣe ọdún eégún, tó bá ń ṣe festival wọn nǹkan kan. Mo ní mo máa lọ ń wo eré orí ìtàgé tó èmi ò lè ní kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo ṣe ń rí ni pé eré orí ìtàgé ni. Bẹ́ẹ̀ ni, ṣèbí mò ń wo African Magic, à ń wò lórí TV, àwọn tí wọ́n ń ṣe kí wọ́n ń ṣe, kí ló kàn mí pẹ̀lú yẹn? Èyí ò wá ibi tí mo sin Jésù dé, mi ò wá lè sọ yìí pé mi ò ní sin Jésù mọ́, ó ti pẹ́ jù. Ṣé nǹkan tí mo sọ yé yín? So Ọlọ́run ọba ló mọ̀dí tó fi jẹ́ kí oríṣiríṣi wa kí a ní different faith, òun nìkan ló yé. So a rí Christian to change to Muslim. Governor Fashola of Lagos State, Christian ní tẹ́lẹ̀, ó change sí Muslim. Ó kọ́ Muslim tẹ́lẹ̀, ó change sí Christian, ó tún padà sí Muslim. So a dẹ̀ rí Muslim tó di Christian, you understand? A rí oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe kan wá bá mi, ó ní òun fẹ́ jẹ ọ̀gá àwọn, ebi ò fẹ́ dárúkọ part of the kínní, ó ní Christian lòun. Ah, oníbàárò jẹ́ ó fẹ́ ṣe oníṣẹ̀ṣe tó jẹ́ Kristẹni, ó ní Kristẹni lòun. Ah, mo ní mo ti gbọ́dọ̀ ẹ̀, nítorí mo rò pé oníṣẹ̀ṣe ò tún lè jẹ́ Kristẹni. But nǹkan tí mo ń try láti sọ ni pé oríṣiríṣi ló wà, kí olúkálùkù wa, kí ọkàn wa kó mọ Ọlọ́run wa, òun ni gbogbo ẹ̀. Àná Ọlọ́run mọ ìdí tó fi kó gbogbo wa jọ. But àwa, ẹ má jẹ́ kí meeting tá à ń ṣe yìí pé a kọ̀ wá nítorí kábíyèsí. Ẹ jẹ́ ká wá nítorí ìdàgbàsókè wa, orí àdúrà wa ló wà hinged upon. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ kí àdúrà ní la need láti jẹ́ kí ìlú yìí kó lọ síwájú, kí ìtẹ̀síwájú kó bá ìlú wa. Ṣó yé yín? Ìyẹn ni kẹjẹ ká ṣe. So ti December, Beulah láti máa ṣe meeting irú eléyìí, since a máa ṣe kan eléyìí tí a bá máa ṣe pọ̀ tí gbogbo wa máa wá, á jẹ́ Beulah ní 22nd. Is 22nd a Sunday? Tó máa jẹ́ 22nd, ibẹ̀ láti máa ṣe ti December ní agbára Ọlọ́run. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín.
But if we walk in the light, as he is in the light, we have fellowship with one another. And the blood of Jesus Christ, his Son, cleanseth us from all sin. Ìdí tá a fi lè péjọpọ̀ tá a ní ìṣọ̀kan ó ní pé a jẹ́ ọmọ ìmọ́lẹ̀. Jésù Olúwa ti tan ìmọ́lẹ̀ sí ayé wa. And light is very, very important. It's very critical to life. The sunlight that we see is so critical to the life such that if the sun does not exist, life may not be able to exist. All plants, every plant, they depend on the sunlight. That's the natural. Let's come to the spiritual dimension. Do you know one of the vitamins that is vital to our body, that if our body does not get, the bones will not be able to function very well? That's vitamin B, vitamin D. It is synthesized from the sun, the sunlight, and that's why People that live in Buddha, they don't go out to sunlight. Many of them have a disease, bone disease, bony diseases. Coming to spiritual dimension, when we are talking about the light, I want you to go back with me to the book of Genesis, the first book of the Bible. In verse 3, the first thing that God created in the story of creation was the light. He said, "Let there be light." Why? There's nothing that you can do that's going to work if there's no light. If you are laboring in darkness, you are just troubling yourself. You stumble easily. The beautiful thing that God created later is because of the light. You can see the beauty. God could look back and say, "It is very, very good." No matter how beautiful environment or the building is, if there is no light. Recently, there is something that happened in a country very close to America. That's Cuba. Their national grid had problem. It had issue. For up to 3 to 4 days, there was no light in the whole country. The people were suffering. Darkness everywhere on the street, everywhere. But thank God that light was the main thing that Jesus brought when he came. The Bible says the light of the world. He came as the one that can shine light into the darkness that cover all the heart. When the light shines, darkness cannot comprehend it. It is impossible. Jesus said, "I am the light of the world." And I told you the reason why we can gather here, ìdí tá a fi lè péjọ pọ̀ torí pé Jésù ti tan ìmọ́lẹ̀ sínú ayé. It doesn't matter the denomination we have. Ìmọ́lẹ̀ Jésù sínú ayé wa, òun ló ṣe pàtàkì. Òun ló mú wa ní oore ọ̀fẹ́ láti ní ọkàn kan ṣoṣo. Without this, I want to tell you, it's not going to be possible. Jesus came to the world so that as many as believe in him, the light of God will begin to show, it begin to shine in their life. Ìmọ́lẹ̀ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí máa farahàn nínú ayé wa. And he has made us the light of the world. Ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìdí tí òkùnkùn tó fi lè sá gbogbo òkùnkùn lè, it cannot stand a man that is walking in the light. It is not possible. Ibi ìmọ́lẹ̀ bá ti ń tàn. And I want to thank God for what God has started doing. And we must not miss this opportunity. There are certain things that Jesus said in the book of John, chapter 19, verse 42. And Luke chapter 14, verse 42. Wọ́n sọ nípa the Israelites. Only if they knew the time of their visitation, all what they did, they couldn't have done it. They missed the opportunity. I will read to us Luke chapter 19, verse 42 and verse 41 and 42. And when he was come near, he beheld the city, that city of Jerusalem, and wept over it. Why? He was saying, "If thou hadst known, even thou, at least in this thy day, the thing which belongeth unto thy peace, but now they are hid from thy eyes." Ohun tó dára tí Ọlọ́run fẹ́ ṣe lásìkò yìí kò ní pamọ́ lójú wa lórúkọ Jésù. There is a time for opportunity. There's Opportunity at any time. If you miss the opportunity, our Father in the Lord used to tell us the opportunity is like a bad man, somebody that has no hair in the front. And if it's coming, if you don't grab in the front, by the time it's going, you miss it. We must not miss this opportunity. God deliberately allow us to have an opportunity to come together like this. To be candid, I've been more than 35 years in this town. I've not been seeing this kind of fellowship. And everybody will come together in one body. God made it possible through our majesty. And I want to tell you, there's a reason for it. We must not miss it. Ìmọ́lẹ̀ Ọlọ́run bá a ṣe ń rìn nínú ìmọ́lẹ̀ ní Ọlọ́run fẹ́ fi kọ́ wa. Ìbẹ̀rẹ̀ rẹ̀ sí lélẹ́yìí. If you can make use of this opportunity, I want to tell you, ìlú yìí á dàgbà sókè. Ìlú yìí á lọ síwájú. I don't have time. I will have been telling you the benefit of that we get when there is light. We are talking about light of God. But I want to mention one in particular, about five that I have here. But I must round up to time. When the light of God is shining in the life of an individual, in a community, in a city like this, àwọn kankan máa ń fara yọ. That light of God will uncover the force of darkness and express and expose what is inside darkness. Á bọ́ òkùnkùn sí ìhòòhò. Our Father in the Lord, I call him my Father in the Lord because I know the reason why I say that. Of all the pastor, we know his position. As a pastor, when he was a pastor, he was speaking to us about the difference between light and darkness. We can say darkness is an absence of light. But you cannot say light is an absence of darkness. No. Even if darkness is present, ìmọ́lẹ̀ á gbé mì. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọbẹ̀ ọwọ́ àbẹ́ o, kò sí ń bẹ́ o. That's not the problem. Whenever there is light shining, darkness cannot comprehend it. It is impossible. Ìmọ́lẹ̀ á tú ìhòòhò òkùnkùn. That's why I told you pé ẹni òkùnkùn, the only thing you can do is to reconcile and accept light. Otherwise, it will run away. I remember when we gave our life to Jesus. Àwọn ọ̀rẹ́ tí ò bá lè bá wa dọ́gba, wọ́n sá kúrò lọ́dọ̀ wa ni. I was born again. I was born again 40 years, more than 40 years ago. I was in the school in the University of Ibadan, 1980. And I knew some people who are my friends who reconciled to God because of the life that we are living. And I knew some that ran away. Ìmọ́lẹ̀ á bọ́ òkùnkùn sí ìhòòhò. Tí a bá ń gbénú ìmọ́lẹ̀, fellowship yìí, it will continue. And àwọn tó wà nínú òkùnkùn lọ́wọ́lọ́wọ́, by the power in the name of Jesus, they will be able to reconcile unto Jesus. God has made us ambassador. We are representing him. And he gave us ambassadorial mandate. We are standing on his behalf. Head is in heaven, the body on earth. The head cannot do anything if the body does not cooperate. He has asked us to stand him for him, and we are not going to fail him. I say we are not going to fail him. Oore ọ̀fẹ́ Ọlọ́run á tó fún wa. Darkness will lose its power whenever the light is present.
Ìmọ́lẹ̀ dé ìlú Ògbómọ̀ṣọ́. A fi àsìkò yìí, a fi mọ rírì Ọlọ́run. Ó yẹ ká máa dúpẹ́ gbogbo gbà ní o. Ó yẹ ká máa yin Ọlọ́run ní o. Ká sì máa kún fún àdúrà pé oore ọ̀fẹ́ tó fún wa yìí kò gbọ́dọ̀ dàbí ọmọ Ísírẹ́lì tí wọ́n sọ pé tẹ́yìn bá mọ àkókò, kí ló pé Yorùbá àbẹ̀wò, tí wọ́n bá mọ àkókò yẹn ni wọn ìbá embrace it so much, but everyday fighting, the Pharisee today, the Sadducee tomorrow, everything ó bọ́ mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù, kò ní bọ́ mọ́ ọ lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run á tó fún wa. I don't have time, but I just want us to stand up to pray this prayer. To stand up to pray this prayer. Ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank God for this time like this. For God giving us somebody who can represent Him. A child of light. He has asked him to represent us. There's a mandate. I want you to open your mouth and bless the name of the Lord. Tell him we are very grateful. A mọ̀ pé àsìkò ìbẹ̀wò Ògbómọ̀ṣọ́ lélẹ́yìí. We want to appreciate him. We want to thank him for what he's doing. He has remembered us for this purpose. And he's about to do something great. We are not going to miss it. God of heaven, help me. Help us in togetherness. Tí a bá rìn nínú ìmọ́lẹ̀, á ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà á wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. We are representing God. Our Father who is on the throne is representing and is about to execute the mandate of the living God. There's a reason why God has put him there. Let's bless the name of the Lord. In Jesus' name, I pray. Take this second prayer. Say, "My Father, every trap the power of darkness has set for us in Ogbomoso land, let them be destroyed totally." Oh yeah, in the name of Jesus, every trap, the power of darkness, ìjọba òkùnkùn, tàkúté tí wọ́n dẹ sílẹ̀, it will fail in the name of Jesus. Father, every trap that is made against our king in this land, it will not stand. It will fail by the power in the name of Jesus. Tembro Kopalita. Thank you, Father. Thank you, Almighty. Thank you, Father. Thank you, Father. In Jesus' name, I pray. In Jesus' name, I pray. And I want you to pray for yourself. Say, "Everything in my possession." Say, "Everything in my possession that the enemy has taken away, let them be restored fully." Oh, you pray that prayer for yourself. At least you be able to pray for everything the enemy has taken from my land in a forceful manner. In the name of Jesus, let there be restoration. In Jesus' name we pray. Our Father, we thank you. We give honor and glory to you. Father, just like Apostle Paul prayed, It was an Holy Spirit inspired prayer. And I pray this prayer for His Majesty. I bend my knees before the King of Glory, the Father of our Lord Jesus, of whom all the family in heaven and earth is named, that may grant unto our King, according to his riches in glory, to be strengthened with might by your Spirit in the inner man, that Christ may continue to dwell in his heart by faith, that he will continue to be rooted and be grounded in the love of God, and he will be able to comprehend with other saints what are the breadth and length, what are the depth and height, and that he may know the love of Christ that passes all knowledge, and that he may be filled with all the fullness of God. I pray that you may fill him with the knowledge of your will the more, in all wisdom and all spiritual understanding, helping to walk worthy of the Lord to all pleasing, being fruitful in every good work, and increasing in the knowledge of God. Let him be strengthened by might, according to your glorious power, unto all patience, long suffering, and with joyfulness. The Church of God will say a loud amen.
Praise the Lord. Bí a ti ń tẹ̀síwájú nínú àdúrà, ìwé Mátì orí 7 ẹsẹ̀ 7, ó ní ẹ béèrè, a ó fi fún yín, ẹ wá kiri, ẹ ó rí, ẹ kànkùn. So mẹ́tẹ̀ẹ̀ta la bá ṣe lọ́sàn-án yìí, mẹ́tẹ̀ẹ̀ta yẹn la wá sí lọ́sàn-án yìí. Ní orúkọ Jésù yóò dẹ̀ ṣe ṣe fún wa. Kí n tó lọ, mo fẹ́, because nínú ideology there must be connectivity. This the audience, this our Imperial Majesty. So kí ni àwa tá a wà níta jẹ́ ìlú yìí, kí la fẹ́ fún ìlú yìí? Kí la fẹ́? Ẹ́ àlàáfíà. Mo gbọ́dọ̀ nìkan sọ pé capital, nígbà tí bàbá sọ pé ìmọ́lẹ̀ ti dé, ìmọ́lẹ̀ ti dé, àwọn ògo yòókù yóò máa ṣe kí ni? Yóò máa wọlé ni. So, gbogbo wa wá gbóhùn sókè lẹ́ẹ̀kan ní ṣọ̀kan. Olúwa béèrè ògo fún ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Olúwa ṣe kí ni? Inú rẹ̀ ní capital wà, inú ẹ̀ ní ṣe rere wà, inú ẹ̀ ìdàgbàsókè wà. Àwa béèrè Olúwa, àwa aráàlú yìí tá à ń gbénú ìlú yìí, a béèrè ògo fún ìlú yìí. Olúwa jẹ́ kí ògo wọlé wá. Ó yá jáde ká gbàdúrà o. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu, ọba ìyanu, àwa ènìyàn rẹ, àwa ẹ̀dá rẹ nínú ìlú yìí, a béèrè fún ògo. Ògo kó wọlé wá, jẹ́ kí ògo wọlé wá, jẹ́ kí ògo wọlé wá, jẹ́ kí ògo wọlé wá. Oore tá a béèrè, Ọlọ́run ṣe é. Ìdàgbàsókè kó bọ́ wa nínú ìlú yìí, àlàáfíà kó máa jọba lọ. Jésù Olúwa wa. Nínú ìwé Onídàájọ́ orí 1, nígbà tó ń sọ̀rọ̀ ní ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15, ó wá ń béèrè pé kí ni ìwọ ń fẹ́? Kábíyèsà, nígbà tá à ń sọ fún mi lẹ́ẹ̀kan tí ara mi ṣe, wọ́n ní kí n béèrè pé kí ni ẹ fẹ́ fún ìlú yìí? Wọ́n ní kí n béèrè bẹ́ẹ̀. Àlàáfíà. Bàbá ní àwọn fẹ́ kí àlàáfíà àti ìdàgbàsókè kó jọba. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá sọ fọlọ́run, Olúwa, tí kábíyèsí ń fẹ́ ni pé kí àlàáfíà àti ìdàgbàsókè kó jọba nílùú yìí. Olúwa jẹ́ orí bẹ́ẹ̀, ó yá àdúrà o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Olúwa jẹ́ orí bẹ́ẹ̀, Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Àlàáfíà la béèrè àti ìdàgbàsókè fún ìlú yìí. Olúwa jẹ́ orí bẹ́ẹ̀, Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Olúwa gbọ́, Olúwa dáhùn, Jésù Olúwa wá. Àwọn bàbá wa ńgbà tí a bá bẹ̀rẹ̀ àdúrà nígbà kan, wọ́n máa kọrin kan, wọ́n á ní tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, lórúkọ Olúwa tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, gbogbo igi ló ń tẹríba níwájú afẹ́fẹ́, tẹríba lórúkọ. Ẹ má bínú, tẹ́ bá wo kábíyèsí wa nígbà tí wọ́n yan Sọ́ọ̀lù ní ọba, nígbà tí wọ́n máa ṣe àpèjúwe rẹ̀, wọ́n ní kò sí ẹnikẹ́ni tó ga tó èjìká rẹ̀.
Hallelujah o. And that statement has a meaning. That statement has a meaning. Nígbà tí ẹni tó ga bá ń sọ̀rọ̀, all must be submissive. All other power, all other spirit must be submissive. Àwa gbàdúrà. Nígbà tí à ń kọ́ ẹ̀kọ́ ìṣirò, wọ́n pe kíní kan ní contrapositive. Àwọn ẹ̀mí àtakò rere ń bẹ́ ń lu yìí. Àwa sọ fọlọ́n, Olúwa, gbogbo bí tí ọba wọn bá ti ń sọ̀rọ̀, máa gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. Kí ìmọ̀ àwọn alátakò kọ́ máa ṣe kí ni? Kọ́ máa tẹ̀lé. Ó yá, àdúrà o. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba áńgẹ́lì, ọba ènìyàn, àìkú àṣà àdìbàjẹ́, ọba lórí gbogbo. Àfi kábíyèsí wa lé ọlọ́gbọ́n tó bá ti ń sọ̀rọ̀, Ọlọ́run máa gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, máa gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, máa rìn níyanu, jẹ́rìí ara rẹ, Jésù Olúwa wa. Mo fẹ́ parí ẹ̀ nìyẹn. Mark 10:51. Nígbà tí ọkùnrin yẹn àti gbogbo ìṣòro tí ń gbé bọ̀ látọjọ́ pípẹ́, nígbà tó gbúrò Jésù, ó sá. Ó ní nígbà tó wá, Jésù ọmọ Dáfídì. Nígbà tó dé ọ̀dọ̀ Jésù, Jésù ní kí ló ń fẹ́ kémi kò ṣe fún ọ? Ọdún yẹn kí ni? Ọlọ́run náà bí wá léèrè pé kí la fẹ́ fún ìlú yìí, á tún tẹnu mọ́. Á ṣe kí ni? Á tẹnu mọ́. Tí yunifásitì mẹ́ta bá wà nílẹ̀ yìí, oríire ni. Tí kápítà bá wà nílẹ̀ yìí, oríire ni. Àbí òsílẹ̀ tá gbé sí ni? Ẹ béèrè kápítà, ẹ sọ fọlọ́run pé ọ̀dà Olúwa, a béèrè kápítà sì fún ìlú Ògbómọ̀ṣọ́ yìí. A béèrè kápítà tá à ń béèrè tó jẹ́ mi ọ̀wá nu o. Ọlọ́run gbọ́n tó jẹ́ ń wá nu mo ní. Ìtì máa wáyìí, ń sọ fún kábíyèsí pé lásìkò yìí a fẹ́ kápítà. Yóò sì rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ gbogbo ọjọ́ gbọ́n sókè, bàbá kábíyèsí, ẹ̀yin náà náwó báyìí kẹ́ ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé a béèrè kápítà fún ìlú yìí. Ó yá, àdúrà o. Ọlọ́run ayérayé, ẹ̀mí mímọ́ ọ̀ṣẹ́ o. A béèrè kápítà fún ìlú yìí. Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀. Jésù Olúwa wa. In Jesus' name. Father Almighty God, we appreciate them for this beautiful moment that you have inspired on us to ask for our needs. All our requests, all our meditation, let it be acceptable before thee in Jesus' name. We want your power of Holy Spirit to manifest in this town. Let it be so in Jesus' name. All power of Satan, all demonic spirits, Lord, subdue them in Jesus' name. The light that has come in, that has shone, Lord, give the light the time to shine everywhere in this city, in Jesus' name. Let your holy name be glorified. In Jesus' name I pray.
Shout hallelujah. Shout hallelujah.